We are not part of any 1 year anniversary event for Mohbad, says the Aloba family. Hello everyone, you're so much welcome. For those of us in the know, we've been seeing a flyer for a while now, stating that there is a planned anniversary event for the late Ilerioluwa Aloba. The program is said to hold on the 21st of September 2024 on a Thursday, and it's actually a candlelight procession to be done at Lekki Phase 1 gate at 5 p.m. And they said there will be tribute concerts therein and at also Muri Okunola Park in the VI. Okay, so with this kind of notice, like I told you, it's been on for a while, but the position of the family has been stated clearly to the public pé àwọn ò lọ́wọ́ sí anniversary. In fact, I think there was a time African TV mentioned it when his own brouhaha before Karimo's case started trending. Where African TV said they were planning a memorial session for them and they will have people like Prime Boy and others come to play and all of that, all of that. So the Aloba family have issued an official statement that the 1 year anniversary of Mohbad won't be celebrated and stated that no group whatsoever should also celebrate it either. Pé àwọn ò celebrate ẹ o as a family o, and kò sí group kankan anywhere tó gbọ́dọ̀ celebrate 1 year remembrance Mohbad. The reason for this announcement, according to the head of the family, is because he hasn't been buried yet. So one state reason wọn. And also because the case hasn't ended and justice hasn't been gotten yet. And also based on information, some individuals and groups are planning to celebrate his 1 year passing on anniversary in a grand style, which to me doesn't make sense because where were they all while the family have been asking for justice? Pé ẹ̀yin agbọ̀rọ̀dùn tí ẹ fẹ́ gbé anniversary Mo síta, ńbo lẹ wà látijọ́ ọjọ́ yìí tí family ti ń fẹ́ fún pé àwọn fẹ́ justice fún ọmọ àwọn? Why didn't they support his dad to get justice or join their voices together? Where are all those fellow musicians and celebrities that featured Mohbad in their songs? Why didn't they join in the fight for justice? Why is it that it's the anniversary that they are all interested in? Àwọn question bàkùtùbàkùtù ni wọ́n béèrè yìí. So ṣé ká mọ̀ láti ibi pé wọ́n sọ pé according to Benny ṣe report ẹ̀ pé àwọn tó bá Mohbad ṣe justice, pé kí ló dé tó bá kọrin tó feature àwọn Chike and co, pé kí ló dé tí àwọn ò ṣe rí wọn kí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ àwọn all the while. Àfi tẹ́ bá fẹ́ fi ẹgbẹ́nu sọ̀rọ̀. Mohbad's case, the fight for justice from the word go, especially about a month after his demise, was not something a lot of liberal people will want to get involved in. And there's a reason. A house divided amongst itself cannot stand. We will always make a classic example of the late Timothy Adegoke's case. The family had one representative as an online journalist and human rights fighter, Oriyomi, at the forefront. But it doesn't mean that Oriyomi did not get all their consent before he did some particular things according to the law. So there was never a time tí Alhaji Oriyomi ò get permission wọn kó kí a fẹ́ lọ ṣe kinní kan, a fẹ́ lọ petition, a fẹ́ lọ ṣe kinní kan. And he was always giving us updates. But there's no single person who is standing as a platform owner and everything in this case. Even nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọrùn bọ̀ fúnra rẹ̀ pé òun fẹ́ ṣe case fúnra rẹ̀ without being approached. It's just always haphazardly. Tó bá ti débẹ̀, okay, wọ́n ti ń gbọ́ case dé stage kan, wọ́n á ní bàbá ti kúrò. After about another 5-6 months, tí bàbá tún lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí yẹn ní every other thing ó máa take care of. Money, legal fees, everything, everything. Anybody má gbowó kankan, òun ò fẹ́ gbọ́ any GoFundMe kankan.
Pé òun máa take care of it. Kí la tún gbọ́? Bàbá tún kúrò. So it's hard and they cannot force anyone. This kind of case needs people with integrity tó dẹ̀ ní platform yẹn, tó dẹ̀ ní the ears of who matter. So it's hard when you're saying that àwọn where are they? It's messy. In this same case, lárí tí ọlọ́mọ kọ́ lòun kọ́ ló lọ́mọ, àwọn kan láwọn ní àwọn àǹtí kan jáde ńgbà kan, àwọn ní DNA test tó ṣe ní Dubai, ìgbà tó tíyẹ́ tó bọ̀tà àwọn ò ní mọ́. Ṣé case tó yẹ pé àwọn tó ń speak out tí family wa padà pọ̀n sí lẹ́yìn tó wọ́n ṣépè, ẹ̀ mú president lọ́la ẹ̀ ṣépè fún wọn, ẹ̀ mú governor lọ́tùnla ẹ̀ ṣépè fún wọn, ẹ̀ mú ọba lọ́la ẹ̀ ṣépè fún wọn, ẹ̀ mú police lọ́la ẹ̀ ṣépè fún wọn. Ṣé àwọn tẹ́ ti ṣépè fún ni olùkọ́ wá stand in forefront fún yín? It became very messy. But since it's the route you believe to go, people will just sit down and watch you. That's the way it is. Oh, that and everybody's opinion, they are all entitled to it. So ọ̀rọ̀ pé celebrities, where are they lined up, where are they ṣe kinní kan, where are they ṣe kinní kan? Well, life has moved on. That's the truth. Kò sẹ́ni tó bá papòdà lénìí. The people that you've affected directly or indirectly, consciously or unconsciously, in their own way that they understand, we choose to mourn you. But life will not stop lifing. So with this, ṣé àwọn organizers yìí ti wá gbọ́ statement àwọn family pé no celebration, àwọn ò fẹ́? So if a family is saying they don't want a kind of celebration, does any group has the right to now go ahead with this? Does it make sense? Because I don't think any group somewhere should go ahead with something like this. The family sọ pé wọ́n dẹ̀ give reasons wọn, which to them is valid. Àwọn ò tí get justice, àwọn ò tí get, àwọn ò tí bury ẹ̀, so àwọn ò tí ready láti ṣe any celebration. The second autopsy, whatever has been done, the private one that the family did, we are yet to hear anything about it. It's still in process. But they didn't make it known to say, okay, oh, it might take 6 weeks, or it might take almost 7 months. Tí bírú ti government to take such a long time. So nobody knows. But tolórí bá sọ wípé òun ò fẹ́ fárí, ṣé dandan ni kéèyàn mú mábẹ́ kó fá orí ẹ̀ ni? That's just my take. But whichever group tó bá feel pé àwọn fẹ́ go ahead, bóyá ìyẹn la tún máa bẹ̀rẹ̀ sí ní máa ìjà tún bẹ̀rẹ̀ láàrin yẹn pé mo ní ẹ má ṣe, ẹ ṣe, a máa ṣe, mo ní ẹ má ṣe, a máa ṣe, which is honestly absolutely BS. Too many distractions. Too many. And you're wondering to say, why are we not getting justice? Because you guys are dissipating energies in the wrong places. Very wrong places. Àwọn cohort kan tó ti bá bàbá ṣe tẹ́lẹ̀, African TV precisely. It was one that was nígbà tó bẹ̀rẹ̀ sí fún bàbá jẹ for the past how many weeks and saying he mentioned it. I'm not saying he's the one behind it now, but he mentioned it. I think the one that was even mentioning was, I think it was proposed to be somewhere in Sango or something. I'm not so clear. But if the family is about sọ pé àwọn ò ṣe burial, àwọn ò ṣe remembrance, so it shall it be. I think their rights should be respected. It's still their family member. It's still their family member. So you let them wait it out. Anytime tó máa pé bá ní yẹ́ ẹ̀yà àwọn ò sin Mohbad, so be it. The farthest the government can go, láti government bẹ̀rẹ̀ sí ń yọwọ́ pé àwọn ò ṣe pathologist, àwọn ò ṣe autopsy test kejì, ẹ lọ ṣe nǹkan yín fúnra yín, kẹ́ dẹ̀ make sure pé ní representatives yín on the side of the wife Wunmi and on the side of Baba, torí ẹ̀yin méjèèjì ẹ̀ rẹ̀, and they catered for that one, they got it done. So it's just showing that it is whatever you guys want. It is whatever you want. As long as you cannot sit down, and the court said it the last time, that you guys should sit down and agree. And agree, because you still have to sit down to agree. Bàbá ní right sọ́mọ, ìyàwó náà ní right sọ́kọ.
Ó di yam pepper scatter scatter. And this is almost a year after. Ẹ bá fi comment sí comment section. Àdúrà tá a máa gbà ni pé òtítọ́ ló máa ń lékè nǹkan. Òtítọ́ ló máa ń lékè nǹkan. Èèyàn lè ṣe kó rí gbé òkùnkùn biribiri wà tó ìmọ́lẹ̀ á tàn. But to the sweet memories of Mohbad, we keep still praying for his memories. Àní nǹkan tó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ ìdùnnú fún láyé ẹ̀ kó má bàjẹ́ lẹ́yìn ẹ̀. Ire o.